Àwọn ọba wa, kì í ṣe pé wọn ò lè túnlẹ̀ Yorùbá ṣe, nítorí pé ìtòpọ̀jù nínú wọn náà, wọ́n ṣe kí ni, wọ́n ń gbàbọ̀dì sílẹ̀ Yorùbá ni. Nínú àwọn ọba wa lẹ̀ Yorùbá, inú wọn náà pẹ̀lú àwọn tán ní màálù táwọn Fúlàní yẹn ń dà kiri. Ìdí nìyẹn tí wọn lè ṣe agbára, tí wọn lè lo agbára wọn. Ta ló sọ pé ọba ilẹ̀ Yorùbá wọn ò ní agbára? Nítorí pé àwọn ni aṣojú ìlú bọ́, torí wípé àwọn gan ìjẹkújẹ wọn.
Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ nǹkan tí kábíyèsí wa bàbá Ládọjà, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n ṣe fáwọn Fúlàní. Wọ́n ní káwọn DSS kan máa wá wọn káàkiri. Ilé tó bá lóun fẹ́ gba ilẹ̀ kankan nílẹ̀ Yorùbá kan sí kí ni, kan mú wọn lọ sẹ́wọ̀n. Ẹ wò, ẹ wá lọ gbọ́ nǹkan tí àwọn èèyàn àti mọ́mí Yorùbá wòye. Ẹ wá lọ gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ àwọn àṣírí pẹ̀lú àwọn balẹ̀ wa Yorùbá. Ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Àti Tinubu àtòbí àti wọ́n suspend gbogbo wọn, kò sẹ́ńtò ẹ̀ kàn gbọ́ pé for moment kò sí president Nàìjíríà for moment, torí nǹkan tí wọ́n ń bá lọ yìí, ó lè ṣẹlẹ̀. Tí wọ́n ń bá lọ yìí, táwọn Fúlàní ń bá lọ, ó lè ṣẹlẹ̀.
Ó lè ṣẹlẹ̀ o, mo ń ṣàwàdà, ó lè ṣẹlẹ̀ o, ó lè ṣẹlẹ̀.
Kò yé yín, nítorí ìdúró táwọn dúró, àwọn dúró dúró pé àwọn fẹ́ ba ogun ẹ̀ jẹ́. Àwọn nísìnyí wọ́n ti yí àga mọ́ àwọn Fúlàní yẹn ń dì.
Ó pọ̀.
Kò yé yín, wọ́n yí àga mọ́ wọn dì gidi.
Everywhere ni. Ẹ
Kò yé yín, wọ́n fi tipátipá jókòó sórí àga àga lẹ́sẹ̀ méjì.
Bàbá mi Démọ́lá.
Tipátipá náà fi jókòó sórí àga lẹ́sẹ̀ méjì ńsìn. Ṣòye tó bá tẹ̀, wọ́n máa yẹ méjì. Ìyẹn ni mo ṣe sọ pé tó bá suspend gbogbo àwọn tó fẹ́ ṣe election kọ́, tó sọ pé for this moment, no president ní Nàìjíríà.
Ó dà Ó dà, ẹ ṣe, ẹ jẹ́ ká tún gbé kọ́ lórí fóònù. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa.
Hello?
À ń gbọ́ yín o.
Ṣe rí nǹkan tí màá tó sọ ń sìn tó ẹ̀ṣẹ̀ sọ tán yẹn? Ẹ wo ìgbà tí Jonathan, they did the same thing, tó yẹ pé wọ́n sún presidential election síwájú nígbà yẹn tí wọ́n cancel ẹ̀ nígbà yẹn, tí Jonathan tó jẹ́ president gangan gan tí ló sọ pé òun ò mọ̀ wípé pé wọ́n ti cancel election. Ṣe rí ìyẹn kan?
Àwọn people yìí wọ́n ní wá lára.
US lawmakers tí wọ́n sọ pé kìíní yẹn, ṣe rí gbogbo àwọn tó ń kígbe òkè fúra yẹn, kán list orúkọ gbogbo wọn.
Òkè bólẹ̀ pé?
Òkè fúra.
Òkè fúra, òkè fúra kò òkè nùnù ni.
Ṣe rí every one of them nìkan send orúkọ wọn lọ. I am telling you, ìgbà yẹn gan náà máa mọ̀ pé àwọn ẹsẹ̀ àwọn ọ̀ràn lẹ̀ rárá rárá rárá. There must be peace in our country, and the lasting solution ni wípé kí àwa ẹ̀yà wa ká yàtọ̀ pátápátá sí ọ̀dọ̀ tiwọn. Ṣẹ́rí ti bàbá Ládọjà, Ọlọ́run
Gbadé.
Ìjọba Ọlọ́run ló dé tí bàbá Ládọjà. Ìjọba Ọlọ́run ló dé. Ìjọba Ọlọ́run dẹ̀ ti dé finally nìyẹn. Kò sí ẹ̀dá alàyè kankan tó lè contest ẹ̀. Bàbá Ọbásanjọ́ àti Adédùbú àti bàbá Aláàfin Ọ̀yọ́ tí wọ́n gbógun ti Ládọjà nígbà yẹn, ìran àwọn Adédùbú àtọ̀yọ́ ni wọ́n ti wá. Irú ìwà jàgídíjàgan tó ń wù náà ni bàbá yẹn ló gbé dé Ìbàdàn. And ara nǹkan tí Ládọjà ò dẹ̀ fẹ́ nìyẹn. Ẹ wá wò, ẹ wò, ẹ wò, ẹ ṣe ta ló lè nígbàgbọ́ wípé bàbá Ọbásanjọ́ kó lè dọ̀bálẹ̀ fún Ládọjà? Bọ́lá òun ṣe ṣe àwọn ọ̀tá wa nìyẹn.
Àṣẹ.
Àdèdè jíjọ́ kan náà sọ pé tó ọ̀dà ẹ̀yẹ Yorùbá ẹ̀ lọ́ọ́ dá dúró. Bọ́lá òun ṣe ṣe nìyẹn o.
Àṣẹ o.
Bọ́lá òun ṣe ṣe nìyẹn o.
Má pè mí, má yóò pè mí lẹ́ẹ̀kan, mo ti stop pé má pè mí jàre. Àṣẹ jàre, bàbá wa.
Ẹ wàhálà yìí pọ̀ jù.
Ó pọ̀.
Enough is enough.
Ó pọ̀, ó pọ̀ fún wa.
Enough is enough.
Enough is enough.
Enough is enough.
Ẹ ṣeun gan, bàbá mi, ẹ ṣe gan.
Enough is enough.
Ẹ ṣe. Ó pọ̀ fún wa. Ẹ bá wa power tap lórí show, ẹ bá wa power tap, ẹ bá wa tẹ thumb, ẹ bá wa ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, necessary things, ẹ bá wa ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, please, please. Ẹ má yẹ kán gbé show yìí wá. Ara ti ń kan wọ́n. Wọ́n wà ní TikTok, wọ́n ń bú mi. Ẹ yọ̀nà go explain, explain, explain táyà, no evidence. Gbogbo yín máa dárúkọ yín fún Trump. Ìyá yín ẹ fẹ́ kú. Ẹ máa gbọ́ sókè.
Hello, ma.
Yes sir.
Ẹ káalẹ́ ma.
Trump lọkọ̀ yẹ anybody.
Ẹ kú ètò mà.
Yes sir.
Ẹ̀rọ mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọba Ládọjà o.
Kábíyèsí Ládọjà.
Inú mi dùn débi pé wọ́n á pẹ́ kán kése.
Àṣẹ, àṣẹ.
Ọjọ́ wọn á dalẹ̀ o.
Àṣẹ.
A dúpẹ́ gidi lọ́wọ́ wọn o. A dúpẹ́ o. A dúpẹ́, a dúpẹ́ o.
Tẹ́ bá ti ń pe Ládọjà, ẹ máa fi kábíyèsí pàbàjẹ́rẹ́ of Yorùbá land sí lẹ́yìn.
Má.
Tẹ́ bá ti ń pe Ládọjà sẹ́, ẹ máa fi ọba pàbà Tẹ́ bá ti ń pe ọba Ládọjà, Ẹ máa sọ pé ọba pàbàjẹ́rẹ́ of Yorùbá land, ẹ máa bá wa fi sí lẹ́yìn.
Má. Mi gbọ́ yín mà. Ọba
Pa ìbàjẹ́rẹ́ of Yorùbá land.
Ok, pa àjẹrẹ́.
Pa ìbàjẹ́, ìbàjẹ́. Ẹ̀yin tẹ́ bá gbédè.
Ọba pa ìbàjẹ́rẹ́ of Yorùbá
Of Yorùbá land, ẹ̀hẹ́n, máa bá wa fi sí lẹ́yìn.
Fún bàbá o.
Àṣẹ.
Yeah. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ mùsùlùmí apanijayé. So lórí ọ̀rọ̀ wọn ni mo fẹ́ sọ.
Ẹ bá wa sọ pápá pàṣà.
Ọ̀rọ̀ tọmọ yìí sọ yìí pé àwọn ń dá sọ̀rọ̀ lọ́rọ̀. Èmi ò mọ̀ pé bí wọ́n ti ń sọ pé téèyàn bá ń ṣe mùsùlùmí kò ní làákàyè. Èmi ò mọ̀ pé òótọ́ náà ń sọ. Tó láti 30 years táwọn people yìí ti wà lẹ́nu ẹ̀, àwọn àáfàá àwọn tó ń fi báíbù fi gbogbo ẹ̀ ṣe wáàsí tí wọ́n lọ kọjú mọ́ Kùránì. Tó nísìn lọ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Ìdójútì ayé àtọ̀run ni ọ̀rọ̀ tó sọ yẹn. Gbogbo àwọn àgbààgbà àáfàá, ó yẹ kó lọ fọwọ́ bojú ni. So látijọ́ yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Meanwhile, ibi tí àṣírí wọn bá tú, tí bàjẹ́ Islam bá bẹ̀rẹ̀ tó, ibẹ̀ ni ló ṣẹ̀ padà lọ yẹn. Ohun tó fa ìdí ìbàjẹ́ tí ayé wọn fi bàjẹ́ débi tó dé ní èmi tílẹ̀ mọ́, ibẹ̀ náà ṣẹ̀ padà lọ yẹn.
Ẹ ṣeun, bàbá wa.
So ká wá ní pé bí gbogbo àwọn àgbààgbà àfáà yẹn ṣe wà, wọn ò ronú débẹ̀ ni, àbí wọn làákàyè, àbí wọn ò gbọ́n débẹ̀, tọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ. In fact, ó ṣe mí láàánú fún wọn gan.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir, God bless you, sir.
Ọlọ́run á bá àwọn yanjú ẹ̀.
Mr. Ògúnṣẹ́gun, ẹ gbóhùn sókè. Mr. Ògúnṣẹ́gun, bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè. Kábíyèsí pàbàjẹ́rẹ́ of Yorùbá land o, adúpẹ́ lọ́wọ́ yín. Tí gbogbo àwọn bàbá bá lè máa ṣe báyìí nǹkan, àwọn ajagun gbalẹ̀ tí wọ́n wá sí, bàbá wa Ògúnṣẹ́gun á ti pè yín, ẹ gbóhùn sókè ni o. Àwọn ajagun gbalẹ̀ tí wọ́n wá sí, kí lórúkọ ẹ̀? Authentic, thank you. Ẹ̀yin tẹ́ bá mi power tap, ẹ ṣe. Ẹ̀yin tẹ́ bá power tap náà, ẹ máa wò wá. Àní lè gbá àwọn èèyàn wọlé ni, kò sí wàhálà. Àwọn tí wọ́n, àwọn ajagun gbalẹ̀ nísìn, àtọ̀jà tún ti ká àwọn yẹn. Ẹ ká lẹ́sà tún ti kó wọn sọ́dọ̀ DSS. Ẹ káàbọ̀.
According to the time o.
According to the time o. Ẹ káàbọ̀ sà.
Yes ma. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ládọjà, apá ìbàjẹ́ rẹ́ nílùú Yorùbá.
Of Yorùbá land, yes, Apàbàjẹ́rẹ́ of Yorùbá land, okay.
Yà ṣe rí, ọ̀rọ̀ tèmi máa ń yàtọ̀ fún gbogbo ọ̀rọ̀.
I trust you.
Ìsinyìí ló yẹ kí Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá tún wá gbógun síta. Ìsinyìí ló yẹ káwọn Haúsá yẹn gbógun síta, kán lé gbogbo Fúlàní tó wà ní Yorùbá, káwọn Haúsá náà lé gbogbo Fúlàní tó wà lọ́dọ̀ wọn, kán wá bá tiwọn lọ, nítorí àwọn people yóò nílùú. Àwọn people yóò nílùú. Àwọn tí ò bá dẹ̀ ti nílùú, wọ́n máa ń bá lu òòlù jẹ́ ni. Àwọn Fúlàní yẹn ò nílùú, ẹranko ni wọ́n. Táwọn Haúsá yẹn bá gbọ́n sí i, káwọn náà yàrí, kán lé ẹ̀mí àwọn, kán lé gbogbo ẹ̀mí àwọn kúrò, nítorí gbogbo ẹ̀mí àwọn Haúsá wọn Haúsá gan.
Wàhálà ti padà get started. À ń gbọ́ yín o.
Gbogbo àwọn ẹ̀mí àwọn Haúsá yẹn, wọ́n ń sa Haúsá, kán lé gbogbo wọn. Àwọn bàbá wa tó ti bà nǹkan jẹ́ tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ Fúlàní ló wà lára wọn. Tẹ́ bá dẹ̀ wo gbogbo wọn náà, ikú rádaràdá náà kú. Wọn ò kúkú tó dáa. Ìgbésí ayé wọn ò ní ìtumọ̀. Ẹ wá wo bàbá wa Ládọjà, ọba gidi tá a ní, ọba lálùbáríkà, ọba gíga tó máa pẹ́ lórí ìjọba ẹ̀, tó máa lo more than 30 years sí i lágbára Ọlọ́run.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Àṣẹ o, kábíyèsí o.
Nítorí pé bàbá yìí sọ ṣe bẹ́ẹ̀, kò wí bẹ́ẹ̀ ni. Bàbá yóò bẹ̀rù anybody, nítorí kò bẹ̀rù kú, kò bẹ̀rù ẹnì kankan.
Kò tí ẹ̀ ní kú. Igbá náà pa wọn pàwó wọn ní pàwó bàbá lè sọ.
Kò dẹ̀ ní kú. Gbogbo ẹni tó bá rokú sí i, wọ́n á nìṣó lọ́rùn síwájú ẹ̀.
Àṣẹ wà.
Wọ́n á nìṣó. Ẹni tó bá dẹ̀ tún rokú sí olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho, wọ́n máa nìṣó wájú ẹ̀ ni.
Àṣẹ.
Lágbára Ọlọ́run,
Àṣẹ.
àwọn onílẹ̀, wọ́n máa dúró tì wọ́n.
Àṣẹ. Jim Koya, thank you.
Wọ́n á pẹ́ títí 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 tí tọkàn fi máa balẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Lágbára Ọlọ́run. Ṣé wá rí eléyìí tí Trump ṣe? Trump ní ká tún máa lò ní bàbá wa, òun náà tún ní bàbá wa second, nítorí ó lólùgbèjà wa. Election tá a rò pé a fẹ́ ṣe ní kinní wọn ní ṣe election yóò Nàìjíríà máa pín ni.
Àṣẹ.
Ó kàn tiẹ̀ ti pín gan lọ́wọ́ báyìí, nítorí pé tá bá ṣe ń dàrú nínú Haúsá, kán máa dàrú Yorùbá, kán máa dàrú ilẹ̀ Ìgbò, a máa pín ni.
Ó dáa, ẹ ṣe.
2027, gbogbo wa máa lọ kí òdẹ̀ ní síjà.
Àṣẹ, àṣẹ, kò ní sógun.
Gbogbo wa máa lọ lóríṣiríṣi tí ò ní síjà. Ẹni tó bá dẹ̀ tí ń wò pò tó fẹ́ máa rẹwà jẹ, ìgbésí ayé àwọn àtọmọ ẹ̀ la máa fi ṣètùtù ní Nàìjíríà.
Àṣẹ, ó ti get started.
Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀,
Bàbá wa, 30 seconds, ẹ bá wa round up ní 30 seconds, sir.
Ẹ má jẹ́ kí anybody fọ̀rọ̀ sórí àwọn sọ, ẹ jẹ́ kó fàájà.
Kó fà Kó ó dà, àti gbọ́ ọ ní kó fàájà.
gbé wọn ṣépè.
Ó dà, ẹ ṣe network, ẹ ṣe gan. Ẹ tó bá mi tẹ love and like button lórí Facebook yẹn, Ọlọ́run bá mi san yín lẹ́san. Ẹ ṣe gan. Àwọn tí YouTube wọ́n mì ní mi mọ̀ pé wọ́n like mi, mo kiss yín lórí Facebook. Ẹ̀yin tí TikTok àsìkò, ẹ̀yin tí YouTube double àsìkò. Ẹ máa wọlé, ẹ bá wa tẹ top up lórí iṣẹ́, ẹ bá wa share video, ẹ bá wa power tap. Wọ́n ní kẹ́ bá wa share lórí TikTok. Èèyàn mẹ́rin péré ló share lórí TikTok. Facebook wọ́n ti share ẹ̀ dànù. YouTube ńkọ́? Ẹ̀kan ń wọ ẹnu mi, ẹ̀kan ń wọ ẹnu mi. Bàbá yẹn ni wọ́n ní Trump, wọ́n ní bàbá wa ní ká.
Fihàn joyè àwòdì tí ó bá lè gbẹ́dìyẹ, ó máa ń dùnyàn gan fa.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá mi send kí lórúkọ ẹ ìyàdé.
Bàbá wa
Babátúndé tí n bá fún yín nìkò.
bàbá wa president wa tá a fi joyè, bàbá yín bú wọn díẹ̀ torí daddy yín ni ẹ̀sìn fẹ́ kọ́ bú daddy yín. Mo mọ̀ pé ẹ̀yìn mú mo bẹ́ẹ̀ ṣe yín mú yẹn náà mò ń rí. Mo mọ̀ pé ẹ̀yìn mú.
Alábòsí òṣì.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé tó bá fìyàn joyè àwòdì tó bá mọ adìyẹ gbé, ó máa ń dùnyàn gan.
Kí ló kù tẹ́lẹ̀ kí Trump, kí ló kù tẹ́lẹ̀ kí Tinubu ṣe?
Expecting, I'm not àmì ò gbà, mi ò lérò pé ó yẹ kí America president kó tiẹ̀ sọ̀kalẹ̀ wá láti ibi tó wà kó wá máa gbìjà wa, because wọ́n pè wá ní giant of Africa, àwa di cockroach of Africa báyìí. Ojú yẹ kó tì wá gan, seriously.
Giant of Africa kọ́.
Ẹ wá wo ẹni tí ò ọmọ kékeré tí ò wá táwa ti wà lérò pé kò lè ṣe kankan ní Burkina Faso. Àlàyé mi máa ṣe bẹ̀bẹ̀ fà.
Àlàyé mi.
Ẹ tí gbọ́ ní ìsìnkàn tó ń rìn gan báyìí sí Yorùbá wí.
Mi ò gbọ́.
Ìwọ tó bá fẹ́ travel ní ìsìn lọ sí ilẹ̀ mímọ́ wọn tó máa ń lọ, mi fẹ́ dárúkọ, o gbọ́dọ̀ deposit owó sílẹ̀ nílùú wọn kó tó lọ, tó bá ti owó tó bá ń yún ẹ lára.
Ẹni bá fẹ́ lọ sí Mẹ́kà láti Burkina Faso.
Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ travel sí yìí, bóyá o fẹ́ travel lọ sí bẹ́ẹ̀ sí, o gbọ́dọ̀ deposit owó kan sí àpò government wípé o fẹ́ lọ sí ìlú yẹn.
Àpò gọ́ọ̀mẹ̀ntì èwo? Gọ́ọ̀mẹ̀ntì tìlú wo?
Ti Burkina Faso.
Ọkọ̀ ọmọ Burkina Faso tó bá lọ sí Mẹ́kà nísìn, á deposit owó sí àpò Burkina Faso government.
Pé mo dípò sọ̀dá 10 síbẹ̀.
Ooo.
Kó tó lọ, pé owó yìí a máa fi tọ́jú ìlú kó tó lọ, ìwọ náà fowó sílùú, má lọ kówó owó tiwa, má lọ kó fún wọn. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan tí wà ní ẹ jẹ́ kó tẹ ọkọ̀ kí kábíyèsí adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀.
Kò funny o. Àṣẹ.
Lásìkò tí yín nílẹ̀ Ìbàdàn yóò mọ tura, ó jẹ́ tí ń tura ni.
Àṣẹ.
Ọlọ́run ní bomi gbígbóná sí i.
Àṣẹ.
Gbogbo tẹ bá ń dáwọ́lé, ẹ máa mọ̀ ọ́ ṣe ní lórúkọ Ọlọ́run.
Àṣẹ.
Lọ́lá àwọn tó tẹlẹ̀ yẹn, tí wọ́n tẹlẹ̀ Yorùbá, tán tẹlẹ̀ Ìbàdàn dúró, tí wọ́n ti ṣe eré sẹ́yìn, tí iṣẹ́ àwọn tó ti ṣe bí sẹ́yìn, ẹ gùn lẹ́mìí. Ọlọ́run ní jókòó ẹ̀mí nígbà lórúkọ Ọlọ́run. Bá mi gbowó.
Ó ṣà.
Èmi náà bọ̀ Ìbàdàn bọ̀ wá kí n gbowó.
Ó ṣà, ẹ ṣé gan.
Mo gbé fún yín, bàbá o.
Ẹ ṣeun.
Èèyàn irúnmọlẹ̀ tí ń jẹ́ fried rice, èèyàn yìí pàtàkì, mo gbé fún yín.
Kí ló dé?
Ẹ jẹ́ fún awo kí yín, awo ló ká o. Táwọn bá ti rí àwọ báyìí, àwọn máa ń ká o ni. Ó yá, mo gbé fún yín, bàbá.
Ó yá, àti rí Mr. Adeleye, bá wa gbóhùn sókè.
Ní òní yẹ o.
Àṣẹ.
Ọlọ́run máa gbọ́.
Mr. Adeleye, ṣe wà ń bẹ̀ àbí ká drop yẹn? Bá wa gbóhùn sókè. Ẹ pẹ̀lẹ́ o, fìlà yín bí ẹnu ẹ̀rọ, fìlà yín bí ẹnu ẹ̀rọ. Ẹ gbóhùn sókè. Ẹ kalẹ̀, ẹ̀ka níbi tẹ́tẹ́ sí.
Ẹ kálẹ́ wá o.
Ah.
Ẹ kálẹ́ o.
Ṣé mo jọ girlfriend yín? 2 minutes, 2 minutes yín lẹ ti ń lò lọ díẹ̀díẹ̀ bí àwọn jọ girlfriend yín.
Ọba wa o. Ẹ ò fẹ́ yá kí n sọ̀rọ̀.
Ó yẹ ẹ sọ̀rọ̀.
Mo kí ọba wa apá ìbàjẹ́ of Yorùbá land.
Kábíyèsí o, Ládọjà.
Mo kí ọba wa o, mo kí ọba wa o.
Kábíyèsí o.
Ọlọ́run á lọ́rọ̀ ẹ̀mí wọn o.
Àṣẹ.
Ọba wa Ládọjà.
Àṣẹ.
Ọlọ́run á lọ́ra ẹ̀mí wọn.
Àṣẹ.
Ọlọ́run á lọ́ra ẹ̀mí wọn.
Àṣẹ, àṣẹ.
Ìbàjẹ́ ò ní wọnú ayé wọn, kò ní wọnú ayé àwọn ọmọ wọn.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Ah, Ọlọ́run, mo tún kí bàbá wa Sunday Igboho náà.
Àdìsá.
Mo kí wọn, mo kí wọn, mo kí wọn.
Àdìsá.
Nígbà tí iṣu Nàìjíríà yìí bá, iṣu lẹ́yìn bá jiná tán, wọ́n ní wá wọn tí o.
Àṣẹ, àṣẹ.
Wọ́n ní wá wọn tí o.
Àṣẹ, àtàwa náà, àṣẹ.
Ọjọ́ kan tí mo kọ́kọ́ rí wọn tó ń dọ̀bálẹ̀ káàkiri láàrin palace, àmì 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 tó ń dọ̀bálẹ̀ káàkiri láàrin palace, àwọn ẹ̀pẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ ènìyàn tó yẹ kó jẹ́ pé ká máa tẹ̀lé lẹ́yìn, tó jẹ́ pé tó yẹ ká support ẹ̀, òun ló ń dọ̀bálẹ̀ láàrin àwọn ọba yẹn náà dẹ̀ wà bẹ́ẹ̀, kò dẹ̀ lè sọ kankan. Bàbá yóò tí ì lo ọdún 2, ó dẹ̀ ti ṣe nǹkan tó jẹ́ pé àní ìbàjẹ́ ò ní wọnú ayé ọba yẹn o.
Àṣẹ.
Ọba wa Ládọjà, ìbàjẹ́ ò ní wọnú ayé wọn.
Àṣẹ.
Nítorí mo really appreciate nǹkan tó ṣe gan. Ọlọ́run á dẹ̀ máa gbé wọn lọ́wọ́, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́.
Àṣẹ.
So mo bọ̀ ń bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ tún ti pè mí síbi kejì báyìí. Ṣe ti rí báyìí tó kò lẹ tún pé o.
Ẹ̀yin mo tún pè, get out. Ṣe ẹni tó ń pè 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 yẹn, ẹ má yẹ kí n wojú yín o. Ẹni tó ń pè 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 pè, ẹ má yẹ kí n wojú, màá gbá yín ní blow, má nàyàn lórí péjì yìí o. Báyìí kò màmá akẹ́ bá gbóhùn sókè. Ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ. Ayé ilé, ọmọ ò lè jọ bàbá. Màmá kí ẹ gbóhùn sókè o, ẹlòmíì fẹ́ sọ̀rọ̀ o. Ká máa bínú ọmọ, Sunday Ìgbòho jọ Ládọjà ó pọ̀ jù. Ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ. Màmá kí ẹ má bínú, ẹ má bá wa wá, ẹ má bá wa drop, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa. Ẹ bá kí bàbá wa Ládọjà, á kí wọn, kí wọn kọ́lọ́ ń jẹ́ kẹ́mi bàbá gùn ó lágbára lọ́wọ́ ọba.
Àṣẹ.
Bàbá Ládọjà ọba ni.
Ọba ni, ọba ni Ládọjà.
Ọba
Kábíyèsí.
Ṣe rí nǹkan tí bàbá Ládọjà
À ń gbọ́ yín.
Wọ́n kàn sọ pé ẹnu àwọn ọba wa ò tọ́rọ̀ ni, ẹnu wọn tọ́rọ̀.
Tender heart, God bless you. Bàbá mi?
Ṣé ń gbọ́ Mi?
À ń gbọ́ yín.
Ẹnu àwọn ọba wa kì í ṣe pé wọn ò lè túnlẹ̀ Yorùbá ṣe, nítorí pé ìtòpọ̀jù nínú wọn náà, wọ́n ṣe kí ni, wọ́n ń gbàbọ̀dì sílẹ̀ Yorùbá ni. Nínú àwọn ọba wa lẹ̀ Yorùbá, inú wọn náà pẹ̀lú àwọn tán ní màálùú táwọn Fúlàní yẹn ń dà kiri. Ìdí nìyẹn tí wọn lè ṣe agbára, tí wọn lè lo agbára wọn. Ta ló sọ pé ọba ilẹ̀ Yorùbá wọn ò ní agbára? Nítorí pé àwọn ni aṣojú ìlú bọ́, torí wípé àwọn gan ìjẹkújẹ wọn wà ń jẹ́ ọ̀tẹ̀yìn àwọn kọ̀ọ̀kan nínú wọn. Ìdí nìyẹn tí wọ́n fẹ́ heart nìyẹn. Àwa kí wọn. Ṣe rí ọ̀rọ̀ tí bọ̀dá kan, tí bàbá kan sọ lẹ́ẹ̀kan yẹn, tí wọ́n sọ wípé àwọn ará Burkina Faso tó bá fẹ́ lọ sí Mecca nísìn, òótọ́ ni o.
Òótọ́ ni.
Kì í ṣe rọ́ o, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́.
I have to do the research.
Tẹ bá lọ ní Mecca, tẹ bá fẹ́ lọ Mecca nísìn ní Burkina Faso, tẹ bá fẹ́ owó Mecca yìí tó bá jẹ́ bíi 7 million or 7.5, ẹ máa make sure pé lọ san bíi almost 2.5 sínú àkáǹtì wọn kẹ́ tó lọ. Ṣẹ́gbọ́n nísìn?
À ń gbọ́ yín.
Tẹ́ ẹ̀ bá ti sanwó síbẹ̀, ìyẹn náà fẹ́ fi máa tún ìlú ṣe. Ṣèbówó yẹn ń yún yín lápò ni, ẹ fẹ́ kówó ìlú wọn lọ síbòmíì láti lọ ná. Tẹ́ bá dẹ̀ dé, ẹ̀ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ máa ṣe máa live life yín. Owó èmi dẹ̀ lè ti wà ní pocket yín, ìyẹn ò dẹ̀ kàn wọ́n bọ̀. Ẹ gbọ́dọ̀ sanwó yẹn sí àpò ìjọba wọn kẹ́ tó lọ Mẹ́kà, ilẹ̀ mímọ́ yẹn. Àwọn tó gbé mùsùlùmí sọ́wọ́ nìyẹn o. So ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe sílẹ̀ bàbá yín. Tí bàbá bá ti lè pàṣẹ ń bàdàn bẹ̀ yẹn, ó yẹ kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ó yẹ kẹ́ lè pàṣẹ ní agbègbè tó fi ń jọba sí, wípé a fẹ́ open graze mọ́ nílẹ̀ Yorùbá, kọ́ yé máa da màálù kiri mọ́. Nǹkan tó ń ṣe fẹ́ kí Yorùbá, kí ilẹ̀ Yorùbá kó fi gbòòrò nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá ti ń pa wá, báwo la fẹ́ dáko? Ẹ̀yà rí pé àṣẹ tí bàbá yẹn pa nísìnyí, ẹ̀yà rí pé wọ́n máa ráyè dáko lọ́dọ̀ wọn.
Àní ká wá lọ ralẹ̀ ló kí n lówó sí, kí n lọ ra bíi 500 acres, kí n máa talẹ̀ nìbàdàn.
A fẹ́ lè sọ pé kán bá gbé bàbá Ládọjà, kán bá wa gbé wá sí àwọn state wa kọ̀ọ̀kan láti wá ṣòun bí ọba ń bẹ̀. Ẹ wo iṣẹ́ tí bàbá ń ṣe. Èmi ti sọ kíní kan fún yín: àwọn tó bá ti jó lóṣèlú nílẹ̀ wa, tó bá ti ṣe dáadáa nígbà yẹn, tó wà lórí ipò.
Ó dà yí pé àwọn gan ló bá a da ní ipò ọba ju àwọn tá a fi jọba lẹ̀ Yorùbá lọ báyìí, nítorí pé wọ́n ti lọ ṣe state rí, wọ́n ti ní agbára.
Bàbá wa, ẹ bá wa ṣe pàápàá láàrin ìṣẹ́jú kan, ẹ bá wa round up láàrin ìṣẹ́jú kan sà.
So ẹ kú ètò, Ọlọ́run á jẹ́ kí bàbá wa pẹ́ fún wa.
Àṣẹ Èdùmàrè, àṣẹ gan, àṣẹ, àṣẹ.
Yes ma.
Na our papa be this o, we no get another one. Na our papa be this o. Daddy Ládọjà, na our papa be this o. Eh. Bàbá Jẹ́rẹ́ of Yorùbá land, na our papa. Ẹ káàsán sá o.
Ẹ káàlù, àlàáfíà o.
Tender Touch, thank you o, mo dúpẹ́ o. Bàbá rẹ bá wa lóun tó fi ń gbọ́ wa nulẹ̀ sà. Tender Touch, àwọn yarí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní da cap bòmí ọlọ́mọ ìfìlà tí mo ti dé lọ́wọ́ wọn bẹ́ẹ̀ nìkan kíní kan jùdí sí mi ń bẹ̀. Ẹ bá wa gbóhùn sókè sà. Ẹ káalẹ́ sà.
Ẹ kú àtàárọ̀ o. Hello ma.
À ń gbọ́ yín sà, ẹ bá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sà.
Àhá, ẹ kú ètò, Ọlọ́run á bá wa tó o.
Àṣẹ.
Sẹ́yìn tá a bá rí irú ọba bàbá bíi ti Ládọjà mẹ́rin péré nílẹ̀ Yorùbá, ó ti tán. Ó ti tán. Ní ọjọ́ Friday tó lọ, mo jókòó wọ́nà wọn pẹ̀lú bàbá Ládọjà. In fact, irú kábíyèsí yẹn, òfin mo fẹ́ lé níbi ò tí ì rí. Bàbá yẹn, gẹ́gẹ́ bí ọjọ́ orí wọn gan, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run fún wọn ní làákàyè àgbàlagbà. Bàbá yẹn ní ìfẹ́ ọmọ Yorùbá lọ́kàn. Mo ti send picture yẹn sí yín, èmi wọ́n jọ jókòó náà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi fún ti olóyè Chief Sunday Igboho. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá dáadáa one on one. Then number two, in fact, nǹkan irú àpẹẹrẹ tí bàbá yẹn fi lélẹ̀, ó yẹ kí gbogbo ọba tó ń bẹ ní ilẹ̀ Yorùbá kan, in fact, kan follow ẹ̀. Then number three, ó ní pé kí gbogbo ọba fọwọ́sowọ́pọ̀, gbogbo àwọn ọmọ ìyá wa tó wà ní Kwara State, tó wà ní Delta, tó wà ní gbogbo ibi tí ìran Yorùbá wà, wọ́n gbọ́dọ̀ ṣàkóso bá a ṣe lè lọ gbèjà gbogbo wọn bí yà ò sí ní jẹ wọ́n gbé. Then number three nínú ọ̀ number four, mo mọrú ìmọ̀ràn tí bàbá yẹn ti ń fún president wa, yóò dẹ̀ ṣètò rere lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Tí ẹ bá wo àdúrà tí mo gbà ń jọ sí, tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ tí mo sọ, tẹ́ ẹ fi lé ọwọ́ mi pé ṣé wọ́n dẹ̀ máa pádọ̀ Sunday Igboho, mi mọ̀ bóyá ẹ lè repeat, ẹ lè rántí. Mo sọ fún yín pé ó ti dé tán báyìí, mi mọ̀ bóyá ẹ recollect. Ṣe rí àdúrà tí à ń gbà, ó máa ṣẹ lórí Nàìjíríà, máa ṣẹ lórí ilẹ̀ Yorùbá.
Àṣẹ.
Ọ̀rọ̀ pọ̀ nínú mi, ṣùgbọ́n mo fẹ́ dínkù léni. Ọlọ́run á máa fún yín ṣe o.
Ọlọ́run máa bá wa ṣe, àṣẹ o.
God bless you.
Ẹ ṣeun gan, adúpẹ́ sà, adúpẹ́ sà. Tó bá ti wọlé lórí TikTok, ẹ bá wa mute. Mr Taiwo, ẹ bá wa gbóhùn sókè. Na our papa be this o, we no get another one. Na our papa be this o, Kábíyèsí Ládọjà, na our papa be this o. Ọba pàbàjẹ́rẹ́ of Yorùbá land, na our papa be this o. Mr Taiwo, are you there? Ká tó drop yín o, àyè wà fáwọn tó bá fẹ́ wọlé o. Then Mr Taiwo, Mr Lawal, bá wa gbóhùn sókè ká lè drop Mr Taiwo. Yèyé, ẹ ṣé, mo dúpẹ́. Yèyé mo kun, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káalẹ́, Mr Taiwo, ẹ má bínú o, you have to go. Ẹ bá àjọ ń ṣètò ní o, àṣẹ.
Ìgbà wọn mọlẹ̀ alálẹ̀ ilẹ̀ Yorùbá, tọkùnrin tó kọ́kọ́ fi ọkọ́ kanlẹ̀ alálẹ̀ ilẹ̀ Yorùbá lákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ fi gbalẹ̀ kan ilẹ̀ yìí, wọn á bá wa náwó àṣegbà sí níta bá ń ṣe ńlẹ̀ Yorùbá.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ.
Mo fi àsìkò yìí, mo fi kí bàbá wa Kábíyèsí Ládọjà.
Ládọjà bàbá o.
Àwọn iṣẹ́ tán ṣe á in fact.
Ah ah, kí ló dé? Láàrin ijọ́ mélòó náà débẹ̀?
Pé àwọn kàwé, wọ́n tún lọ́pọlọ wé, wọ́n lọ́pọlọ ènìyàn mímọ́, wọ́n dẹ̀ lo agbára, wọ́n lo ipò, wọ́n dẹ̀ fi to ìlú Ìbàdàn, kò dẹ̀ ní bàjẹ́ mọ́ wọn lórí.
Àṣẹ, gbogbo ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.
Kò ní tú Kò ní tú mọ́ wọn lórí.
Àṣẹ.
Ilẹ̀ Yorùbá lápapọ̀ ló dẹ̀ ní tú, kò ní bàjẹ́.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Gbogbo àwọn ẹ̀sìn àwọn tí wọ́n àjòjì tó bá wọlé tó ń bà lè jẹ́, Elédùmarè á bá wa fi agbára wọn mọ́ níbi tó máa mọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣe rí iṣẹ́ kan tí bàbá Ládọjà tún ṣe nílùú Ìbàdàn tí mo tún máa tọ́ka sí. Ẹni mọ̀ wọlé síbẹ̀, wọ́n kọ́kọ́ ban àwọn agbowó lọ́wọ́ ẹni pani nígbe Tó ń talẹ̀ ọyọ kan fẹ́yàn mẹ́wàá, méjì, mẹ́ta, mẹ́rin.
Bẹ́ẹ̀ ni wọ́n ti.
Bàbá Ládọjà kọ́kọ́ gbé àwọn team kan jáde pé gbogbo ẹni tó bá yẹ pé ó ti ra lẹ̀ òun ló rà tẹ́sí tó ṣe bí ẹtẹni tó ń ló rà táyà méjì àbí mẹ́ta báwọn ọmọ nílẹ̀ kan wá ń gbà, ó ní kọ́ máa gbàgbára lọ́wọ́, kọ́ máa gbalẹ̀ wọn fún wọn padà. Wọ́n gbé team yẹn jáde, àìfàìmọ̀ àbí tó bá gbé ẹ̀ lọ report síbẹ̀ lọ, wọ́n á gbalẹ̀ yín fún tí ó dẹ̀ ní sẹ́wọ̀n tó máa nà. Àwọn aṣẹ́ tí bàbá Ládọjà tún ṣe lù Ìbàdàn tún nìyẹn. Ẹ̀tún wo wá wo àṣẹ tó tún wá pa tó tún mú jáde ní fúnlẹ̀ ẹ̀tọ́ rí, ó ti dá mi lójú pé ohun tó ń ṣe yẹn, gbogbo ilẹ̀ Yorùbá lọ́balọ́ba lọ́ máa fẹ́ máa copy, lọ́ máa fẹ́ máa tax ọtí, torí bàbá Ládọjà ti di transformer fún gbogbo ọba báyìí.
Transformer tó múná wọlé.
Tó múná wọlé fún wọn sìn, wọn máa tag lára wọn ni. Lágbára Elédùmarè, àwọn ọ̀dẹ̀ ní wálẹ̀.
Àṣẹ.
Gbogbo dúkìá tó ti kó jọ, wọn ní báwọn lùgbàdì, wọn ní sunkún, wọn ní sunkún lórí ọmọ, wọn ní sunkún lórí aya. Ikú òjijì ò ní pa wọn torí ọlá wà ńlẹ̀. Kò sọ̀rọ̀ eré, mo mọ bàbá dáadáa. Ọlá wà ńlẹ̀. Àwọn ọlájọ tó bá àwọn àgbàlagbà náà fẹ́ wọ bẹ̀, ó máa kú síbẹ̀ ló wà ńlẹ̀ bọ́. Ẹ̀mí gígùn àtàlàáfíà ara ni àdúrà táwọn máa gbà fún bàbá wa.
Àṣẹ. Ẹ ṣeun sà. Yẹ kí Mr ọmọ something, ọmọ bọ, bóyá ọmọ bọ àjídé àbí kí ló kọ, ẹ bá wa gbóhùn sókè. Mr ọmọbọlá, ọmọ bọ ají Àyìndé, bá wa gbóhùn sókè. Tàbá ti pè yín lórí TikTok, tẹ́ bá wa gbóhùn sókè, a máa gbé yín, a máa drop yín ni o. Àráyà tí máa lórí péjì kò sáyè yẹn o.
Hello ma.
Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Mr Àyìndé, ẹ gbóhùn sókè o.
Yorùbá wuyì, ẹ kú ètò.
Àjọ ń ṣètò ni.
Ẹ kú iṣẹ́
Ẹ ṣeun. Disconnect ráyè. Ẹ ṣeun.
Èmi náà ní kí n dá sétò díẹ̀ ni o.
Ẹ bá wa dá sí ẹ tí.
Bàbá wa Ládọjà.
Lẹ́yìn tó bá ti kí bàbá Ládọjà tán, ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ nípa àwọn Fúlàní yìí sì, ṣáwọn èèyàn ti gbàgbé ni tí mo gbé wá topic bàbá Ládọjà la gbé wá pẹ̀lú àwọn Fúlàní tí Amẹ́ríkà kọ́ ẹ̀pọ̀n wọn sórí gas cooker ń sìn, àbáwọn èèyàn ti gbàgbé topic tá à ń treat ni.
Ẹ á gbàgbé ẹ àwọn Fúlàní yẹn, ìgbà tí wọ́n ti rí i pé ọwọ́ ti fẹ́ máa dùn àwọn, Ọlọ́run ti mú àwọn náà ti ń rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. So ìdí nìyẹn tí wọ́n fi fẹ́ sáré máa yí ohun padà, torí wọ́n ti mọ̀ wípé kò síbi táwọn lọ, kò síbi táwọn fẹ́ yà sí mọ́. So gbogbo èrò ọkàn wọn, Ọlọ́run ọba àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ó ti bá wa dínà mọ́ wọn, gbogbo èrò gbígbà wọn. So kò jẹ́ bó ṣe jẹ́ àmọ́ mi.
Ó yá, ẹ bá wa kí bàbá Ládọjà.
Mo kí bàbá wa Ládọjà, ọba wa, bàbá dáadáa.
Kábíyèsí.
Ṣé ẹ rí ojúlówó ọmọ ọkọ Yorùbá, wọn kì í sọ̀rọ̀ dàmọ́ o. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rí ojúlówó ọmọ ọkọ Yorùbá tí wọn ní ní àánú ìran Yorùbá ní ojú. Ọlọ́ọ̀bá ń gbọ́ bí irú àwa tá a máa ń pariwo sásásásásá yìí àti irú bàbá tí Sunday Igboho yẹn, bó o lẹ ti fẹ́ rírú àwọn ògidì ojúlówó ọmọ ọkọ Yorùbá iná làwọn eléyìí. Ẹni tí ìran rẹ̀ tí ìran rẹ̀ ọba kálá, tí ìran rẹ̀ tí ò tiẹ̀ dé, tí ò tiẹ̀ máa mú, tí ò máa múmú nínú ọkàn rẹ̀, tí ò máa dà láàmú nínú ọkàn fún gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yẹn, fún tí àwọn Fúlàní dánwò ní orí ilẹ̀ wa, tí ń dánwò fún wa. Ẹ jẹ́ ká fura sírú àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀. Kèékàn ṣe pé kéèyàn máa sọ èdè Yorùbá lẹ́nu, kò sọ pé bóyá ojúlówó ọmọ ọkọ Yorùbá ni o. Ọlọ́ọ̀ bá ń gbọ́.
Ọmọ ọkọ ni bàbá wa Ládọjà.
Tí Nàìjíríà bá pín tán, àṣírí pípọ̀ máa tú láàrin àwa ìran Yorùbá. Kìí ṣe ó gbà wá tá à ń sọ Yorùbá lẹ́nu yẹn gẹ́gẹ́ lójúlówó ọmọ ọkọ Yorùbá. Gbogbo àwọn tẹ́ ń wò tẹ́ ń sọ̀rọ̀ yẹn, tẹ́ ń fi ẹ̀sìn tẹ́ ń fi balẹ̀ Yorùbá jẹ́ yẹn, pípọ̀ wọn èso ojúlówó ọmọ ọkọ Yorùbá. Wọ́n ti pẹ́ tí wọ́n ti bí wọn dálẹ̀ ilẹ̀ Yorùbá ni. Iná lọ́fà torí wípé àwa ìran Yorùbá, torí pé àwa jẹ́dá kan tí tó ṣe pé àwọn òkè ń ka kankan kún.
Àìka nǹkan kan kún pé tájòjì bá ti wọ̀ wá láàrin báyìí, àwa máa fẹ́ fàyè gbà wọn ni àní àti ẹ̀ní ní àsìkò wọn pé hàn káti ẹ̀ ṣàyẹ̀wò wọn pé àwọn ẹni báyìí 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 tí wọ́n wá tẹ̀dó sí bíbá yìí nígbà báyìí, àwọn ẹni báyìí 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 tí wọ́n bí sí bíbá yìí nígbà báyìí. Àwa jẹ́dá kan tó ṣe wípé àwa ò kí ń ro gbogbo, àwa ò kí ń ka gbogbo nǹkan báyẹn kún. Tó bá ṣe pàá náà dàbí àwọn ìran Yíbò ni, irú gbogbo àwọn tó ṣe pé wọ́n ń dà wá láàmú nílẹ̀ Yorùbá lọ́jọ́ tòní yìí, gbogbo kò bá tí máa ṣẹlẹ̀, torí wípé àwa jẹ́dá kan tó ṣe wípé Ọlọ́run dá wa ní ẹ̀dá tó ṣe wípé a ní ojú àánú gidi, kò sí tọ́ka wa Pé ká wá sọ pé
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ ṣe, bàbá wa.
So Ẹ ra màmá mi, ẹ máa bẹ́ẹ̀ tó lọ́mọ.
Ẹ ṣe. À ń bàbọ̀. Mr. Afeez, ẹ gbóhùn sókè lórí TikTok.
Ẹ kalẹ̀, àǹtí mi.
Ẹ mọ nǹkan tó dé tí mi ṣe tètè gbé yín. Ẹ ní sùúrù, Mr. Afeez. Ẹ mọ nǹkan tó dé tí mi ṣe tètè gbé yín wọlé, tí mi jẹ́ kẹ́ sọ̀rọ̀?
Ok ma.
Ṣé mọ nǹkan tó ṣe tó fà?
Mi mọ̀ ma o.
Because ẹ wọlé, ẹ mute. Mo ṣe ń pe àwọn tó dé lẹ́yìn yín pé kán máa sọ̀rọ̀.
Ok, ẹ má bínú, ẹ dákun.
Òfin wa lórí ètò yìí nìyẹn, bá wa gbóhùn sókè.
Ẹ mọ̀ pé mo ti ń follow yín tipẹ́tipẹ́.
Ẹ bẹ̀tẹ̀ bá ti wọlé, ó yẹ kẹ́ mute. Bẹ́ẹ̀ ṣe mute, èmi ìfẹ́ pariwo because moral tí mo wà lẹ́nu, moral dùnú ni látọ̀jà ṣọ́ọ̀kì wa náà.
Ìdùnnú náà dẹ̀ ló máa jẹ́ fún gbogbo alógo Ọlọ́run.
Àṣẹ ìgbọ́n yẹ, bá wa gbóhùn sókè pàápàá.
Adúpẹ́ lọ́wọ́ yín gan.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ power tap lórí TikTok, mi lè máa gbá àwọn ìyàwó lẹ́kọ̀ọ́ máa drop. Ẹni sọ bá mi àfíìsì ẹjọ́ torí Ọlọ́run lórí YouTube, ẹ bá mi tẹ̀ tó ń pọ̀. Ẹ má ẹ̀kan já show mi wálẹ̀. Wọ́n ti já mi wálẹ̀ lórí Facebook. Facebook is not working now. Yorùbá Wuyì lórúkọ mi, Facebook wọ́n ti já wálẹ̀. So system yìí dẹ̀ ni mò ń lò fún àti Yorùbá Wuyì, mò ń lò fún àti YouTube. Yorùbá Wuyì ni mò ń lò ní orí fóònù bí. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi tẹ thumb up lórí YouTube, ẹ bá power tap lórí TikTok náà. Ó yẹ gbóhùn sí bàbá wa àfíìsì.
So adúpẹ́ lọ́wọ́ bàbá wa Ládọjà.
Ọ ṣeun.
Ọlọ́run àtúbọ̀ bá wa dá ẹ̀mí bàbá sí fún wa.
Àṣẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo ìgbà tó bá wù kán lò lórí oyè, Ọlọ́run níjà lò nínú ìnira.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Adúpẹ́ fọlọ́run, àtúwá dúpẹ́ fọlọ́run ló fún ọ̀gá wa Chief Sunday Igboho.
Ọ̀gá wa, ọ̀gá wa.
Wọ́n kú ìfọmọnìyàn ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan ní wọn, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọlọ́run tó wá dá ẹ̀mí wọn sí díwò yìí, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo bí tọ́ta wọn kù sí, Ọlọ́run á bá wọn borí ẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Nítorí pé wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run gan-an. Wọ́n ti wá nígbàgbọ́ nínú Ọlọ́run yẹn, ó jẹ́ kí n gbà tiwọn pátápátá. Pátápátá ni. So pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ náà ló máa sálábò lórí wọn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣẹ́yìn táwọn Fúlàní yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á bá a kápá wọn.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run á bá a kápá wọn torí àwọn people yẹn, wọ́n fẹ́ dominate gbogbo ilẹ̀ Yorùbá, kí wọ́n lé gbogbo ọmọ Yorùbá kúrò, kí wọ́n jẹ gàba lórí wa ni. Àmọ́ kankan ń ṣẹlẹ̀ táwọn Yorùbá wa ò kí ń fura sí. Àwọn kan wà tó ń kóra wọn káàkiri sí àwọn Haúsá, bóyá àwọn tó wá látọ̀nà Nìjẹ́, nǹkan kan yẹn. Tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ sí wọn báyìí, gbogbo wọn máa sáré support ọmọ ìyá wọn. Tó bá ṣẹlẹ̀ sọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ Yorùbá máa máa sá sẹ́yìn. Òun ni mo ṣe follow ọ̀rọ̀ ẹ̀gbọ́n tó ń sọ̀rọ̀ tó ń sìn. Tá a bá ń support ara wa, tájọ́jì Yorùbá ti rí bí wọ̀ wá, tá ti rí i pé ọmọ Yorùbá làwọn eléyìí, wọ́n dá dúró, wàláì ẹnu wa máa máa kó dáadáa. Àìdádúró wa, tẹnu wa ò kò, òun nìyà tó ń jẹ wá báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ pásítọ̀ kan tí mo follow ní yẹ yìí, ó dà pé mo fẹ́ nígbàgbọ́ nú ẹ̀ díẹ̀. Ó ní gbogbo kinní yìí máa dáa. Ó ní àmọ́ àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tó máa jẹ́ nǹkan tó máa lágbára, tó máa mì gan. Ó ní lẹ́yìn rẹ̀, ó ní títí March, ó ní gbogbo ẹ̀ máa settle.
Ó dà, ẹ ṣeun gan bàbá wa, ká tún gbé kọ́ lórí fóònù náà. Ẹ ṣeun. Ẹ bá wa gbósókè lórí fóònù, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú ètò.
Ẹ ṣeun o.
Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Contribution tèmi ò pọ̀ o. Gbogbo àwọn èèyàn wa tó bá ti ń dárúkọ bàbá lọ, bàbá Ládọjà, ká máa fún wọn lésì pé ìkẹ́ àtọlà kó máa bá bàbá àti gbogbo ìdílé wọn.
Àṣẹ.
Ìkẹ́ àtọlà Elédùmarè kó máa bá bàbá àti gbogbo ìdílé wọn.
Àṣẹ.
Thank you.
Nǹkan tó fẹ́ sọ nìyẹn. Wọ́n ti ń dárúkọ bàbá, ká máa sọ pé ìkẹ́ àtọlà Elédùmarè kó máa bá wọn àti gbogbo ìdílé wọn.
Àṣẹ.
Àmín, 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 àmín.
Ẹ ṣeun gan ni, bàbá Ládọjà, ẹ ṣé gan, ẹ ṣé gan. Àwọn Yorùbá, inú mi dùn pé ìpè nílẹ̀ Yorùbá sì ní àwọn bàbá tí wọ́n ṣerun tí Ládọjà ṣe. Kábíyèsí, ẹ̀ ní parẹ́ láéláé. Àdúrà ọ̀gá mi ni mo ṣe fún yín yẹn, ò ní parẹ́. Yorùbá wuyì, ẹ̀ ní parẹ́ láéláé. Hello, ẹ bá mi dáná Tap Tap Send, jẹ́ polówó ọjà. Ẹ má pẹ́ má ẹ ló ó gba àtọ̀ yín. Ẹ bá mi dáná Tap Tap Send, ẹ lo promo code Abiola TTS o tó bá fẹ́ send owó sí Nàìjíríà, ẹ ní ṣòfò.
Hello ma.
Hello, à ń gbọ́ yín.
Èmi mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àyàn mẹ́ta nínú àwọn mẹ́ta yẹn. Wọ́n wá bẹ ọmọ Nàìjíríà pé ẹni nínú àwọn mẹ́ta tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, ẹnìkan wà nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Mo fẹ́ wọ ọmọ Yorùbá kọ́ jọ torí ọlọ́ kọ́ máa wò wá mi, kọ́ bá mi wá nọ́mbà ẹ̀. Ẹni àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ládọjà. Wọ́n máa dàgbà, wọ́n máa da ògbó, wọ́n dẹ̀ máa pẹ́ fún wa.
Ẹ máa pè é ní ọba pàbàjẹ́rẹ́ of Yorùbá land.
Ọba bá ìwà ìjẹ́rẹ́ of Yorùbá land.
Pa ìbàjẹ́, pa ìbàjẹ́ rẹ́, gbogbo ilẹ̀ gbọ́ Yorùbá.
Ìbàjẹ́rẹ́, ìbàjẹ́rẹ́.
Ọba pàbàjẹ́rẹ́ of Yorùbá land, gbogbo ilẹ̀ gbọ́ Yorùbá, mo ti wí ní ilé nì.
Yes, mo jẹ ẹ ṣe ṣẹtí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jọ gbogbo ẹ̀yin Yorùbá Wuyi fans, mo tún rọ̀ yín, kí ó tó di ọ̀la, Yorùbá Wuyi náà a máa fún ní oyè. Ẹ wá ní gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá Wuyi fans, oyè tá máa fún, ẹ jẹ́ ká máa rò tó bá máa di ọ̀la, àjọ máa ṣe program, orúkọ oyè yẹn a máa sọ jáde. Ó di méjì.
Ó ti get started. Àwa pẹ̀lú yín.
Hello.
Àwa pẹ̀lú yín sẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ má rò wá ní o. Ẹ jọ, ẹ bá mi wá nọ́mbà president of USA tó ń fèsì àwọn Fúlàní yìí, tó ń kọ̀yà fún wa. Nọ́mbà, ẹ bá mi wá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo nídìí nọ́mbà ẹ̀.
Daddy Donald Trump.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣẹ́gbọ́n mà, ẹ̀yin ọmọ Yorùbá, ó dàárọ̀, wa ìlà máa fún
Àṣẹ dùn. Wọ́n ní wọ́n fẹ́ fún Yorùbá Wuyì náà lóye. Yorùbá Wuyì lè má fún Wuyì lóye kó náà máa gbòye. Ẹ bá mi dáná Tap Tap Send, ló promo code mi Abiola TTS. Lákòókò tó bá fẹ́ send owó sí Nàìjíríà, we are fast, we are reliable. Mr Abiola àbí Mrs Abiola Odùjìnrín, àwọn wọ́n ní I send àwọn lo Tap Tap Send for the first time, wípé code Abiola TTS, àwọn enjoy, wà fast and reliable. Ẹ ṣe gan-an, jẹ́ kí n rántí àti polówó ọjà. Ah, ẹ bá wa kọrin fún Ládọjà o. À ń gbọ́ yín, ẹ pẹ̀lẹ́. Ẹ kalẹ́, ẹ kalẹ́, kí ló dé? Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ kú ètò mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mo fẹ́ kí bàbá Ládọjà mú wà lórí ìdọ̀bálẹ̀, kábíyèsí.
Tẹ wá ti ń pe Ládọjà, ẹ máa fi pàbàjẹ́rẹ́ of Yorùbá land sí. Mo fẹ́ mọ iye èèyàn tó fẹ́ mú kí kinní yẹn pèsè.
Bàbá jẹ́ of Yorùbá land. Lórí ìdọ̀bálẹ̀ ni mo wà o. Mo ní kábíyèsí of Bàbàjẹ́rẹ́ land ní Yorùbá land o.
Kábíyèsí o.
Kájú pẹ́ lórí o.
Àṣẹ.
Kírùkẹ̀rẹ́ pẹ́ lọ kí bàtà pẹ́sẹ́ o.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Bàbá, mo kí wọn dáadáa o, bàbá dáadáa.
Bàbá dáadáa, bàbá dáadáa.
Tábà ríru bàbá yìí bíi mẹ́rin márùn-ún nílẹ̀ Yorùbá, ah, ilẹ̀ Yorùbá bá ti lọ jù báyìí lọ.
Bẹ́ẹ̀ni.
So mo dẹ̀ tún kí bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho.
Ó ṣà Àdìsá tíá. Àwọn aládùúkù tíá.
Mo dẹ̀ tún fẹ́ kí ẹnì kẹta, ìyá wa Yorùbá Wuyì.
Ọkẹ́ mi náà o, adúpẹ́ o.
Ẹ pé ètò, ẹ ṣé gan ni o.
Ọlọ́run ló lọ pẹ́, àdúpẹ́.
Ẹ ṣé, Ọlọ́run máa wà pẹ̀lú yín, Ọlọ́run máa dúró tì yín, iṣẹ́ yín ò ní bàjẹ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
So mo kí bàbá wa ò nípa ti àwọn agbésùnmọ̀mí yìí. A kí Trump náà, wọ́n ṣe gan, kán bá búlọ́ọ̀kù wọn. Olórí burúkú ni wọ́n, àwọn apààyàn. Ẹmú èèyàn tó ti ṣẹ̀mí wọn lúfò ńlẹ̀ Yorùbá.
Ń pààyàn.
So, tó ń lo ìlànà ẹ̀sìn tó fi ń pa àwọn èèyàn, wọ́n dẹ̀ fẹ́ gbalẹ̀ wa ní kò yẹ pé bí ẹ̀sìn wọn gan ni wọ́n fẹ́ gbalẹ̀ wa ìgbà tó ń rí ibi dé sí. So a dúpẹ́ lọ́wọ́ Trump náà, ẹ ṣé gan o.
Ẹ ṣeun gan.
Ẹ kú ètò máa o, ẹ máa bí tò lọ o.
À ń bàbọ̀, ẹ ṣeun gan. Ah, ah. Ládọjà, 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 ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ. Ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ. Sunday Àdìsá jọ Ládọjà ó pọ̀ jù. Ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ. Ẹ bá gbóhùn sókè sà.
Hello, à ń lò ó, à ń lò ó, à ń lò ó.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀, ìyá mi, ẹ ní dààmú.
Àmàjúṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣe rí bàbá Ládọjà, àdúrà wa nìkan ò lè tó fún wọn. Nǹkan tí bàbá ń sọ, bàbá wọnú kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wọn ni wípé nígbà tí mo bá pàdé àwọn tó ti jẹ́ ajagun fúnlẹ̀ Nàìjíríà ní Yorùbá, nígbà tí àsìkò bá tó, káwọn bá dájú ilé ọ̀run kan túbọ̀ pẹ́ fún wa, kádé pẹ́ lórí wọn, Bàtà túbọ̀ Irúfẹ́rẹ́ kó dábẹ́rẹ́ fún wọn, kó dókínní.
Àṣẹ. Ó gbọ́ atọ́ yín, bàbá mi kábíyèsí. Àṣẹ. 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 Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kí làwọn máa sọ? Iṣẹ́ wo làwọn ń lọ jẹ́? Ní tí bàbá rò débẹ̀ nìyẹn.
Adọjà.
Yorùbá wuyì, a sì ní àwọn àgbà dáadáa nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ìbẹ̀rù àtàìlọ́rọ̀ lẹ́nu òun ló mú wọn tán korí bọlé. Wọ́n pọ̀ láwọn àgbà yẹn tí wọ́n á dẹ̀ pẹ́ fún wa, tó jẹ́ pé tí Yorùbá ló ń ṣe.
Àṣẹ, àṣẹ.
N tó fojú àwa Yorùbá rí yìí
Ó pọ̀.
pé country míì ni a ti parẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá Ládọjà, bàbá mi, ẹ̀ pẹ́.
Àṣẹ.
Ẹ̀ pẹ́ kán mi kése.
Àṣẹ, àṣẹ.
Àní tètè gbọ́ lulẹ̀ nínú Ọlọ́run.
Gani Suraju. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àdìsá ọmọ aládìkún, wọn náà pẹ́ fún wa.
Àṣẹ, àṣẹ.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá dáadáa, ẹ̀ pẹ́.
Àṣẹ, àṣẹ.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ọba kan ṣì wà tó jẹ́ pé ìtìjú mú wọn lọ́wọ́lọ́wọ́, wọn kàn lè daṣọ orí ni. Wọ́n ń tijú lọ́wọ́lọ́wọ́, wọn lè daṣọ bojú wọn ni. Bàbá wa lóòótọ́ náà ti dáyé ṣáájú wọn, àwọn làbá máa pè ní akẹ́yìndégbẹ̀gbọ́n, atáyéṣe of Yorùbá land.
Bẹ́ẹ̀ni, táyé ṣe of Yorùbá.
Tó bá jẹ́ Jẹ̀bú ni wọ́n, á sọ pé ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀.
Gbàgbá gbọ́tẹ̀ wọlé.
Agbátẹ̀wọlẹ̀ làbá pé bàbá wa Ládọjà. Ẹ jẹ́ ká túbọ̀ fi àdúrà kádùrà. Àwọn alálẹ̀ wọ́n bá rọ̀, ṣé a rò pé Trump ló lè gbà wá làbá ṣe ń ṣe ní gbogbo tó ti ń ṣẹlẹ̀ yìí? Orílẹ̀-èdè yí wa ká. Nàìjíríà ló ń gbèjà ìlú bí country yìí ní tí wàhálà bá dé, àwa dọ̀lẹ, àwa dẹni tí ò lè jà. Àwọn ọmọ Fúlàní wá kó wálé. Àwọn ò gbọ́rù fúlàní, àwọn ò gbọ́ ẹni tó jẹ́ Fúlàní rí. Wàsóbìyà la gbọ́ wá lédè Yorùbá wa, zo lédè Ìgbò, bìá lédè Ìgbò, zo lédè Haúsá. Kò sọ́nà fún Fúlàní. Bí ò dẹ̀ ṣe sọ́nà fún Fúlàní yẹn, Olúwa bá wa pa wọ́n run bí iná ìléru.
Àṣẹ.
Lágbára títóbi Ọlọ́run.
Àṣẹ.
Nígbà tó bá máa fi dìbò ní ọdún tó ń bọ̀ sọdún 2 lénìí, àní gbọ́ àti ẹ̀mí rí eruku wọn gan, Ọlọ́run á ti fẹ́ padà síbi tó ti wá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Nǹkan ti kàn, kọ́kọ́ ti kàn.
Kan ti kán.
Bàbá, bẹ́ẹ̀ ni bàbá ń gbà ládùúrà nígbà tí bàbá ò tí ì dórí oyè pé, ah, Olúwa ò bá dẹ́mi mi sí kí n dórí oyè yìí, kí n táṣẹ pa. Àdúrà yẹn, Ọlọ́run ló gbà.
Yàrá yìí dẹ̀ wá shock wa.
Ó dẹ̀ wá dé ipò wa, ó dẹ̀ wá dé ipò náà, kò pójọ́ kò póṣù. Olúwa wá gbẹnu ẹ̀ ṣe ribiribi. Kékeré la rí, ẹ jẹ́ kí bàbá wa sì pẹ́ sí i.
Ó ṣe Ládọjà, wá pẹ́ bí wọ́n pẹ́ ti pẹ́, bàbá mi ò ní ṣòfò.
Bàbá pẹ́ láyé sẹ̀.
Àṣẹ.
Ó wá yẹ káwọn ọba yòókù tí wọ́n ń sá sẹ́yìn ẹ̀tọ́ ń sá sẹ́yìn àrò kán wá lọ ronú. Tí ò bá ṣe é sọ fún wọn, kán wá lọ bá bàbá, kán lọ bá wọn jíròrò, kódà ẹ̀yin la máa tì síwájú, nǹkan báyìí nǹkan, nǹkan báyìí nǹkan, nǹkan báyìí nǹkan. Ó tún wá lọ gbàmọ̀ràn, ó tún wá lọ yá bàbá náà lámọ̀ràn, tó lámọ̀ràn òpin síbì kan. Nǹkan tó rántí, bàbá lè máa rántí.
Màmí, ẹ bá wa ṣe, ẹ bá wa round ẹ up.
Ibi tí bàbá wa Èmi gbé òṣùbà òṣù, èmi gbé òṣùbà sàdánkátà, èmi gbé fún wọn.
Ó pọ̀ lórí fóònù.
Ọlọ́run ọba tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dùn wá nínú láti pàṣẹ wọn yẹn, ìbànújẹ́ ò tún ní padà wọlé Yorùbá Ní tó bá máa lọ ní tiẹ̀, òun ni kó lọ kó ṣe tiẹ̀ lọ́tọ̀, ó tán lẹ́nu, ó kù síkùn.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣé màmí, ẹ ṣé gan ni, adúpẹ́, à ń bá bọ̀, ẹ ṣé gan ni. Mr àbí Mrs Martin, Adébọ̀wálé, ẹ ṣé, mo dúpẹ́. Àpò ṣẹ́ṣàmúra òkè ń gbé, àpò yóò ní gbé, ọwọ́ yẹn á máa lọ sókè. Ẹ ní táwọ́ ná lágbára Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ ń fún wa ní gift, ẹ ṣé o. Tẹ́ ẹ wò pé ká má jókòó lásán o. Àwọn ẹni yìí ń try o. Ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín. Thank you for your cooperation, thank you for your gift, thank you for everything. Àtẹ̀yìn tẹ́ ń wò wá náà, tẹ́ ẹ̀ fún wa ní gift, àbínú sí yín o. Lórí ètò Yorùbá Wuyì, àní ká ṣáà máa ṣíra wa létí, ká máa mọ bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Ṣó èní ṣó yìí dùn mọ́ mi gan. Mo kọ́ àwọn Fúlàní, mo kọ́ máa jáde fún Tinubu, ẹ fún Trump pẹ̀lú tó ṣe yìí. Mo kọ́ máa jáde fún, mo kọ́ máa jáde fún. Wọ́n ní kí Nigerians kó má mine, Nigeria government kó má mine gold mọ́, ní gold tó pé àwọn làwọn ní gold náà. Àsáré tó pọn náà ti sáré jáde ńsìn, ó ní oil náà, ó láwọn làwọn ní oil. Ẹ gbọ́, kí làwọn á ní nílẹ̀ Yorùbá? Kí la ní nílẹ̀ Yorùbá o? Ẹ bá gbóhùn sókè, ẹ ní ṣàgbákò.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kú ètò máa.
Àjọ ń ṣètò ní sà.
Ọlọ́run dúró tì yín o.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà o.
Ọlọ́run ló lọ pẹ́.
Àjáde àìwọlé mọ́, Ọlọ́run ní fi ṣàdánwò fún yín o.
Wá, àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe àdúpà kí bàbá wa Ládọjà.
Ládọjà.
Àkí ọba wa Adéwọ̀lú Ládọjà.
Gbàdéwọ̀lú.
Àkí wọn o, wọ́n ṣe gan o, inú mi dùn gan ni. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀ díẹ̀díẹ̀ pé mo bá fẹ́ padà lé báyìí, ilé ṣe é lọ báyìí.
Ilé ṣe lọ, Ládọjà wà nílé, Ládọjà wà ń Ìbàdàn, Ìbàdàn yá, Ìbàdàn ọlọ́mọ òrù à ń bọ̀.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o.
Àdúpẹ́.
Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá náà gùn fún wa o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbogbo èso tó tara bàbá náà jáde wò ní fojú sunkún wọn o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà.
Àdìsá.
Ẹ̀mí bàbá náà gùn o.
Àṣẹ, àṣẹ.
Wọn ò ní ráre o.
Àṣẹ, àṣẹ.
Gbogbo ìgbà tó bá kù tí wọ́n lò láyé, wọn ò ní bá wọn lò gbà nira mọ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ o.
Àṣẹ Ọlọ́run ò ní fojú sunkún àwọn ọmọ wọn náà.
Àṣẹ, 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 àṣẹ.
Ìyá wa náà, ìyá wa Yorùbá wuyì.
Ah, ẹ ṣé.
Ìyá wa gbé là gbé.
Ayé là gbé o.
Ẹ ní parẹ́ o.
Àṣẹ, àṣẹ.
Ní tánú ayé o.
Àṣẹ, àṣẹ.
Láṣẹ Ọlọ́run, gbogbo èso yín wò ní ẹ ní fojú sunkún wọn o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wá kí bàbá wa náà, Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè.
Grandpa, bàbá bàbá.
Akí wọn o. Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí bàbá o.
Àṣẹ, àṣẹ.
Ó kó adélẹ̀ lè rí o.
Àṣẹ.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Ẹ ṣeun gan.
Àwa kí bàbá pẹ́sidẹ́ǹtì wa náà, bàbá wa Tinubu.
Àkànbí ọmọ olódò sledgehammer.
Bàbá, adúpẹ́ lọ́wọ́ sí wọn
Dádì wa, ọmọ olódò sledgehammer.
Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ lórí oyè o.
Àṣẹ, àṣẹ.
Wọn ò ní gba kún kúkú o.
Àṣẹ o.
Ọlọ́run dúró tì wọ́n o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọlọ́run jẹ́ wọ́n láṣeyọrí lórí ẹ̀ o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ.
Ẹ mọ̀ pé bàbá náà wọ́n ti ṣiṣẹ́ díẹ̀ nítorí wọ́n dójú lé Kwara yẹn. Wọ́n ní bá a ṣe ń gbọ́, kódà ó ti lu jáde, wọ́n ní bàbá ti yọ Kwara kò ní under north. Bẹ́ẹ̀ni, kódà Masbi náà ó sì sọ nu prógámù ẹ̀ ní ìjẹta àbí ìjẹrin tí mo prógámù.
Ẹ jẹ́ kémi confirm ná. Ẹ jẹ́ n confirm.
Òun náà
Ẹ jẹ́ n confirm fún ara mi ná. Ó ti yá àwọn tó yẹ kó yé. Ẹ jẹ́ n confirm fún ara mi ná.
So ló jẹ́ wọ́n dójú lé gbogbo ibẹ̀ yẹn gidi gan pé ẹ̀ẹ́n tó bá rí bẹ́ẹ̀, àwọn wà ṣe táìkí abáwọn tiẹ̀ fi bẹ́ẹ̀ lẹ̀, nítorí tó jẹ́ wọ́n lójú lé bẹ̀ yẹn nìyẹn. Ẹ̀ wọ́n dẹ̀ wọ́n ti pẹ́ ńlẹ̀ Yorùbá gan, wọ́n ti pẹ́ tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n wà sáré lọ́wọ́ yìí, wọ́n á sáré jáde kó ńlẹ̀ Yorùbá ní lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, wọ́n máa sá 440.
Wọ́n parẹ́ inú ayé ni.
Àṣẹ.
Láṣẹ Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé gan ma, Ọlọ́run dúró tì yín ma.
Ẹ ṣé gan bàbá wa. Mr. Ayọ̀délé, bá wa gbóhùn sókè. TikTok mi lè gbáwọn èèyàn wọlé o, because ẹ bá ti gbáwọn èèyàn wọlé, wọ́n drop padà ní. Ẹ bá wa gbóhùn sókè, Mr. Ayọ̀délé.
Hello ma.
Na our papa be this o, we no get another one.
Ṣe rí bàbá wa Ládọjà.
Ládọjà, bàbá jẹ́rẹ́ of Yorùbá land. Ọlọ́mọ Ṣàngó mi ò sí mbẹ̀ o.
Tó pa gbogbo ìbàjẹ́ mọ́ nílẹ̀ Yorùbá land. Bàbá wa atúnlùṣe. Bàbá wa tó jẹ́ pé glory from glory to glory lọ́lọ́run máa gbé wọn ga.
Oyè yapa, oyè yapa Ládọjà.
Bàbá tó jẹ́ pé nígbà tó wọlé, wọ́n fìdí gbọ̀tẹ̀ mọ́lẹ̀. Nígbà táwọn bá ń jà, Tí gbogbo wọn ṣe tó ń ṣe ribiribi.
Ládọjà ń ṣiṣẹ́, àwọn kan ń jà, Ládọjà ń ṣiṣẹ́.
Bàbá change lọ́wọ́ kan, ẹ̀rí pé gbogbo ẹ̀ dẹ̀ dúró wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí Ọ̀yọ́ tó ń pariwo.
Ẹ má dárúkọ ìlú kankan, ẹ fò yẹn, ẹ fò yẹn, àwọn náà máa change. Ẹ fò yẹn, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ bá wa kí Ládọjà ni.
Bàbá wa tẹ́ ń wò yẹn, Ládọjà, bàbá wa, ọba wa Ládọjà, bàbá wa Ládọjà, tẹ́ bá wò DNA tá ṣe fún wọn, 100% ni. Wípé 100% pọ́njọ́ ọmọ Yorùbá àtàtà. Àwọn ni àkọ́kọ́ ṣe DNA fún tó jẹ́ pé ó right.
Ó confirm pé Ládọjà ọmọ Yorùbá ni, ok.
Ọmọ Yorùbá làwọn yẹn. Àwọn òde kì í ṣe Olóṣèlú làwọn yẹn.
Ọlọ́tẹ̀.
Olóṣèlú tún ni bàbá wọn, kì í ṣe ọlọ́jẹ̀lú. Àwọn tó kù, ọlọ́jẹ̀lú ni wọ́n. Bàbá ni olóṣèlú.
Ó padà get started.
Bàbá tá ń wò ní bàbá dáadáa.
Ládọjà.
Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí bàbá, kí bàbá gùn lẹ́mìí dáadáa. Ṣé wá rí Trump? Trump náà ni bàbá wa kejì tá ní. Trump ní bàbá wa kejì tá ní. Kọ́lọ́ bá wa lára Trump, kọ́lọ́ jẹ́ kí Trump pẹ́ láyé fún wa nílẹ̀ Yorùbá.
Àṣẹ o.
Nítorí Trump ti máa gbọ́yè, Adékúnlé lórúkọ Trump báyìí nílẹ̀ Yorùbá.
Àbádéwálé adáre nǹkan dé, nǹkan padà ṣẹlẹ̀ báyìí, wàhálà ti padà get started báyìí.
Adékúnlé lórúkọ Trump nílẹ̀ Yorùbá.
Adékúnlé Trump.
Adékúnlé Trump, orúkọ tá a fẹ́ máa pè é nìyẹn.
Adékúnlé Trump.
Adékúnlé Trump.
Ó ti dá báyìí tá a bá dé.
Nítorí pé bá a ṣe ń pè é, nítorí pé gbogbo àwọn Fúlàní tá a ní láàrin wa, gbogbo pátá, wọn nílẹ̀ṣẹ̀, wọn nílé, wọn nílùú, wọn máa padà lọ. Tí gbogbo African country tó bá jù wọ́n sáàrin, wọn á lè wà níbì kan, wọn ní gbé rí mọ́.
Àṣẹ.
Tí Ìlọrin bá fẹ́ ṣe dáńsì, kí Ìlọrin bẹ̀rẹ̀ sí ní protest wípé àwọn ò fẹ́ mí àwọn mọ́, àwọn ò fẹ́ wọn mọ́, nítorí pé àsìkò Trump yìí, ẹni ìlú tó bá protest, ẹ tó bá protest, kò sọ́lọ́pàá, ọlọ́pàá ò lè pa wọ́n mọ́. Kò sí kankan tó fẹ́ ṣe mọ́, nítorí ẹ̀rù ń ba òǹkálukú. Òǹkálukú ṣiṣẹ́ ìbí iṣẹ́ ń sìn ni. Wọ́n ti mọ̀ pé gbogbo ojú ti wà lára àwọn, gbogbo ojú ti wà lára àwọn. At any time dẹ̀ ní Nàìjíríà máa break. At any time Nàìjíríà máa pín yẹlẹyẹlẹ. Ọdún yìí dẹ̀ ni, kò sọdún tó ń bọ̀.
Trump máa fàájà fún wa.
Ọdún Trump ti fàájà, ó ní ọ̀sẹ̀ bí káwa náà máa fa gbogbo ẹ̀já lọ.
Ẹ tí bàbá.
Hello.
Ẹ kà tún gbé kọ́ lórí fóònù, ẹ̀yin sì wà lórí TikTok. Ẹ bá gbóhùn sókè lórí fóònù.
Hello, Yorùbá wuyì.
Hello, gbogbo ẹ̀yin àfà wo, mo ti rí ẹ̀hún kìíní bẹ̀ yẹn, save your soul. Gbogbo ọ̀rọ̀ tí Trump ṣe, gbogbo yín, àwọn akórúkọ yín lọ bá Trump. Ẹ̀yin lẹ́ ń ní wá lára ńlẹ̀ Yorùbá. Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè.
Hello, à ń gbọ́ yín o, ṣé ká sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣe gan. Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀.
Àṣẹ.
Ohùn yín yóò lọ kárí ayé.
Àṣẹ.
Gbogbo èso tẹ́yìn náà bá sílẹ̀, òkè òkè ni wọ́n máa lọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Tó wá ń dùn pẹ̀lú àwọn topic tẹ́ ń gbé jáde.
Wá ń dùn. Tèmi tí ó lẹ́tìkẹ́.
Because àti gbogbo kíní ètò dojúrú, gbogbo àwa ń wò kéńpé, níbo la máa dojú kọ, níbo la máa dojú kọ? Tí bàbá wa náà Sunday òòṣà, gbogbo ẹ̀ àwọn òkè ní pé níbo ni aláàánú wa ti máa dìde. Ṣùgbọ́n bàbá wa Olúbàdàn, àwọn ṣe wọ́n ṣe nǹkan, wọ́n ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni, ọba pàbàjẹ́rẹ́ of Yorùbá land.
Bẹ́ẹ̀ ni, bàbá pàtó èmi gan mọ̀ ń kálù.
Ògbóyìn ẹ̀ lè rí pé pàbàjẹ́rẹ́ of Yorùbá land.
Pàpàjẹ́rẹ́ of Yorùbá land. Àti máa ń ra àwọn ọba, adẹ̀ tí ń gbọ́n pa àwọn ọba. Èmi kan tí mò ń sọ̀rọ̀, ilé ọba mo ti jáde. Tó mo mọṣẹ́ tí àwọn bàbá tó yẹ kán ṣe. Bọ̀gbà tí bàbá yìí wọlé, ìgbésẹ̀ wọn, wọ́n ní tóbìnrin bá fẹ́ wọlé ọkọ ni pé gìgírí sẹ̀sẹ̀ ló yẹ ká máa wò, ibi tá a ti máa mọ̀ bóyá
Iṣẹ́ rí ló máa gbé wọlé wa ni. A dẹ̀ ti wo gìgì iṣẹ́ bàbá.
Ládọjà.
A rí pé iṣẹ́ bàbá gbé wọlé. Iṣẹ́ náà ni wọ́n ṣe. Because kò sí nǹkan tó easy o.
Kò easy o.
Tí bàbá yìí fi ṣe tán fi tó ní wọlé pé báwọn ṣe fẹ́ gbé gbogbo ẹ̀ wọlé nì.
Kò easy.
Ah, mo gbóṣùbà fún wọn. Mo gbóṣùbà fún wọn. Nǹkan tó fẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká wò ní pé ọmọ káàárọ̀ òjíire sí nídìí ìbàjẹ́.
One minute ló kù sà, one minute. Ẹ bá wa round up ní one minute. You have one minute left.
Ok, àwọn nǹkan tó tọ́ láti ṣe.
Thank you, Esther.
Ọ̀pọ̀ tó kàn wá ń bẹ̀ ni pé bí olórí ta rí lọ́dọ̀ bàbá Olúbàdàn, bí àyàn tó jíjà wa sókè, káwa náà ká lè tò sẹ́yìn wa àtàwọn ọba yòókù náà, ká gbójú lé wọn láti jọ ìjọ tó dẹ̀ yẹ pé àti rí nǹkan kan àtìgbà tí bàbá yìí jáde. Ọpẹ́ ní f'Olódùmarè.
Adúpẹ́.
Ọpẹ́ ní f'Olódùmarè.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire a máa jí wa ṣe o.
Àṣẹ, àṣẹ, ẹ ṣeun gan.
So ẹ ṣe gan.
Ẹ ṣe sà, ẹ ṣeun gan. Bàbá wa ọmọọba, ẹ máa get ready o, torí eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀ lẹ́yìn. Ebú lè máa gbé wọlé nísìn. Daddy wa lè máa bú kẹ̀lẹ̀ tó bú daddy wa, kí tètè gbé àwọn èèyàn tó máa kí mi, kí tètè gbé wọn wọlé. Ẹ ń wọlé pọ̀n, gbogbo yín la máa dárúkọ yín fún Trump.
Ìyá mi Yorùbá Wuyì.
Ẹ ní ṣe àgbákò.
A máa kú ọdún, a máa kú oríire.
Oríire mọ̀nú o, a mọ̀ dúpẹ́ o.
Kú oríire.
Tọ́ oríire nu, ẹ ṣeun.
Gbogbo ọmọ ọkọ Yorùbá, mo kí gbogbo wa pátápátá.
Ẹ ṣeun o.
Ìyá wa Yorùbá Wuyì fans club, mo kí gbogbo wa.
Ẹ ṣeun, ẹ ṣeun o.
Mo wá ti ibi kíkí yẹn kò ní burú fún yín láéláéláéláé. Hello.
À ń gbọ́ yín sà.
Kò ní burú fún yín, kò ní bàjẹ́ fún yín láéláé.
Wà àṣẹ Èdùmàrè, àṣẹ.
Àti gbogbo àwọn fans pátápátá tá a jọ wà lórí pẹ̀lú màmá wa Yorùbá Wuyì.
Àṣẹ, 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 àṣẹ.
Mo ti gbólóhùn yẹn, mo fi kí bàbá wa Adéwọ̀lú Ládọjà. Wọn ò ní kú láéláé. Wọn á gbó, wọn á tọ́, ìrùkẹ̀rẹ̀ á dókínì.
Àṣẹ, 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 àṣẹ.
Kíkí yẹn mo fi pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ti ń ṣàdúrà fún wọn látàtàárọ̀. Á mọ́ wọn tipẹ́tipẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Á mọ́ wọn, á má wọn ọmọ wọn, àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ ọmọ wọn, wọn ò ní parẹ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Mo wá kí bá mi Májàsọ́lá.
Ó ṣà Àdìsá àtìá.
Mo kí bàbá mi Professor Banji Akíntóyè.
Kábíyèsí, grandpa, bàbá bàbá.
Gbogbo wa àtàwa tá à ń fọkàn bá ètò lọ ní gbogbo ìgbà.
Watching from London, go on YouTube.
Àdúrà bàbá wa Májàsọ́lá náà ni màá fi sórí gbogbo ẹ̀ pé àní parẹ́.
Àṣẹ, àṣẹ.
Gbogbo wa àní parẹ́.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Gbogbo wa àní parẹ́.
Àṣẹ, àṣẹ.
Àmọ́ àwọn tó bá ní ká má rọ́nà lọ, wọ́n á parẹ́ o.
Àṣẹ o.
Gbogbo wọn tó bá ní ká má rọ́nà lọ, wọ́n á parẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbogbo wọn tó bá ní ọmọ Yorùbá ò ní bọ́ lóko ẹrú, wọ́n á parẹ́.
Àṣẹ o, àṣẹ Èdùmàrè, àṣẹ.
Màmá wa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náwọn kábíyèsí kan gọ sẹ́yìn àrò. Wọn kì í gọ sẹ́yìn àrò tó bá ń lọ sí tó bá ń gbádùn ṣáínṣáín lọ patí. Ṣùgbọ́n wọn ò ríran pé aburú ń ṣe ọmọ tó ń bílẹ̀ àwọn ọmọ Yorùbá. Wọn ò rí pé aburú ogun ń jalè wọn, wọ́n lè lọ ẹni patí. Tó bá jẹ́ pé tòótọ́ mọ̀ wọ́n yẹ káwọn ọmọ ẹ̀yìn àrò wẹ́
Ah, network ni bàbá yìí dẹ̀ lọ.
Pé àrò nìkan kùn lè wọn dára. Ọba tó dára tó jẹ́ bàbá dáadáa bí bàbá wa Adéwọ̀lú Ládọjà àti irúfẹ́ wọn bẹ́ẹ̀, bàbá onílé gbọ́n àtàwọn ọba míì, mi ò mọ orúkọ oyè wọn tí wọ́n rí bẹ́ẹ̀, àwọn yẹn Ọlọ́run àbá á jẹ́ kí wọ́n kóra délẹ̀ ìlérí.
Àṣẹ, àṣẹ.
Ṣẹlẹ̀ àwọn tó wà lẹ́yìn àrò kan máa dáná tí náà máa fi, mi ò mọ nǹkan tí náà lè ṣe fún wọn, kan wà ńbẹ̀. Èyí tí màmá yẹn àpìlì sí wọn pé ẹnìkan bóyá ronú pé wà pé bóyá wọn á ronú pé wà dá kọ́ máa bá Fúlàní lọ.
Bóyá já sí báyìí.
Tó bá yá, àgbádé fẹ́ni tádé bá tọ́ sí. Àmọ́gun ò ní kó wa.
Àṣẹ.
Ìyá mi, ẹ máa bẹ́ tó bọ̀.
À ń bá Àṣẹ Èdùmàrè.
àní parẹ́.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ọmọọba, fún wa ní ìṣẹ́jú kan. Ẹ tẹ́ wà lórí TikTok, mo fẹ́ gbé yín wọlé, mo ń gbà àwọn èèyàn wọlé, wọ́n ń drop ni because ẹ power tap. Wọ́n dẹ̀ ti report TikTok mi, kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí o ni. Ọmọọba, ìjọ yẹ kí n sáré pẹ́ nìyí tó máa ti gbé call, a máa pè, a máa sáré gbé sọ́dọ̀ yín. Ọmọọba, ọmọọba, ọmọọba pàdí mi, ọmọọba, ẹgbẹ́ òsókè, ọmọọba, ẹgbẹ́ òsókè lórí TikTok o. Ẹ mo kẹ́yìn tẹ̀ ń kí mi o. Ó ti get started, ó ti dójú ẹ̀ báyìí, woro sí woro ni Trump ti gbé ọ̀rọ̀ Nàìjíríà sórí bíi gálà àti làkàṣẹ́rà.
Ah, Trump mú ọmọ ẹ pa anybody, ẹ seize access wọn, visa ban, ẹ máa jù wọn ní visa ban. Ẹ bá wo Amẹ́ríkà, ẹ dúró Nàìjíríà yín wèrè.
Ṣé ti di báyìí sí bí olódodo òjò àwọn tó máa ṣe jáde àbọ̀ jáde. Àwọn bàbá alálejò làwọn kan lọ́kùnrin bàbá bàbá ẹgbọ́n bá yàtọ̀ sí bàbá. Bàbá ni bàbá Ládọjà, kì í ṣọba. Bàbá ni bàbá gbogbo wa ní kì í ṣe.
Ọba ni, ọba ni Ládọjà. Ọba.
Ọba ẹ.
Ọba ju bàbá lọ.
Ọba, bàbá, ẹgbẹ́ bàbá kan náà ló bí ọba. Bàbá ló bí ọba.
Bàbá ọba máa dọ̀bálẹ̀ fọba ni.
Irọ́ o.
So ọba.
Bàbá Ládọjà méjèèjì, ok, méjèèjì, bàbá Ládọjà méjèèjì ni.
Ó yá, ẹgbẹ́ sí bàbá ni Ládọjà bí ọba?
Ọba kẹlẹ̀ tẹ̀gbẹ́lẹ̀ kan.
Bàbá Jẹ́rẹ́ of Yorùbá land.
Bàbá Jẹ́rẹ́ of Yorùbá land.
Ah, ẹ̀yin nìkan dẹ̀dẹ̀ rí pé Bàbá Jẹ́rẹ́ of Yorùbá land. Àṣẹ o, a máa wúyè, àṣẹ.
Ẹ̀yin náà ṣe mọ̀ pé ẹ̀yin náà wọ́n ti wọ́n fún yín lóye.
Ọ̀nà máa fún mi lóye lọ́la.
Yèyé òòṣà of Yorùbá land.
Èmi tí mi ò Èmi tí mo gentle, mo gentle, ọmọ tí ò kí lọmọdé mọ̀.
Oyè lá nìyẹn. Ìjọ tẹ wá mọ̀ pé ṣé ẹni jọ́ tó kọlu òkè ọdẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ń tù.
Èmi kí lọmọdé mọ̀, kí lọmọdé mọ̀.
Ẹ mo máa tún kí jọ yẹn wo gbogbo gbà ni. Máa ń wo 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 jẹ́ mọ̀.
Mo dá.
Ẹ bá lè jẹ́ tó òun sọ pé yèyé òòṣà Yorùbá land lọ́ máa fún yín. Oyè tó lè kẹ wọ́ọ̀tì nìyẹn. Adúpẹ́ lọ́wọ́ bàbá Ládọjà o.
Adúpẹ́.
Ọlọ́wọ́ adẹ́mi wọn sí ẹ̀mí ágùn fún wa o.
Àṣẹ.
Ọba tó dẹ̀ kúrò tó fẹ́ ṣe tí ẹ̀rù ń bà, ọlọ́wà lo ọlọ́wà bàbá Ládọjà, ọba Ládọjà, ọlọ́wà lọ wọlá àwọn àfijì kọ́kọ́ ilé.
Ẹ lọ emulate bàbá wa Ládọjà. Ìyá wa kan wọlé sórí Facebook, a kì í ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, I will do it for you. Wọ́n ní kí ni Ládọjà ṣe, wọ́n ní kí ni ní update nípa bàbá wa Ládọjà tí wọ́n ṣe ń kí wọn.
Nǹkan tí a ń pọ̀ number one làwọn kọ́ wọ́n ti ẹgbẹ́ àwọn lẹ́kẹ́ lórí Ìgbòho wọlé, ìyẹn ní ìyẹn ìdùnnú gbogbo ọmọ Yorùbá nìyẹn. Ìkejì, wọ́n ti lé àwọn Fúlàní kúrò ní nǹkan bó ṣe lé yẹn sìn, wọ́n bẹ̀ sí lé kúrò nílẹ̀ Yorùbá pátá ni. So kò sí nǹkan.